Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kókún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kúrò, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nùnà, àsọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kọ́ àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ààrẹ Òpìtàn ilẹ̀ yín náà ní o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ rú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Ààrẹ Òpìtàn yín náà ló ń kí wa kó àbọ̀ sórí ètò Ìtàn Yorùbá. Ẹ̀rí ó tójọ́ mẹ́ta là ń wí. Bóyá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa o lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, bóyá fún ìgbà àkọ́kọ́ nìtẹ̀ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ìtàn Yorùbá. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́ òun náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àsìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì náà báyìí ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ àwọn ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa tàbí àròbájọ, bí ìtàn ṣe gbá tá a sì gbà ẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Báyìí náà ṣe mọ̀ pé ẹyẹ kì í fi apá kan fò. Ọmọ mi ojú tó lé ojú tó ko, ó ti wà ní àgbàlá àtàn. Ẹ̀rì pé ó tó jọ́ mẹ́ta ní àgbàlá ìtàn Yorùbá. Ojú tó lé ọmọ wọlé bọ̀ kátá kán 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 kátá kán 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 bí awọ bàbá sọ̀nà ojú tó lé.
Ẹ kálẹ́ bàbá mi.
Àpò ọjọ́ 2.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àpò ọjọ́ 3.
Ọjọ́ tó mẹ́ta.
Oṣù tó kù sí ọjọ́ ìbí rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé
Kú oríire ọjọ́ ìbí. Ẹ̀yin inú oṣù kínní nù, ẹ̀yin tó olóṣù kínní nù, ẹ̀yin tó olóṣù kínní nù.
Oṣù kí la máa ń pè ní bàbá?
Oṣù kínní ojú tó lẹ̀ ẹ̀ kí là ń pọ̀ oṣù kínní ní Yorùbá?
Àìkú ajé.
Àìkú ajé ni àmọ̀ wá sí ẹgbẹ́ ìyára lé o. Àìkú ajé ni oṣù lọ́dọ̀ ojú tó lé. Jẹ́ ń yẹ̀bá kínní díẹ̀ kọ́ba lè ṣe, jẹ́ ń yẹ̀ bẹ́ẹ̀ díẹ̀, bóyá kí n yẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ kọ́ba lè ṣe. Torí ta bá jáfilẹ̀ bẹ́ẹ̀, torí ta bá ní ká tó máa ṣe, yóò tó máa gbé wa lọ. Jásì fílẹ̀ bẹ́ẹ̀ ojú tó lé.
Káró ni bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń béèrè rẹ lọ́wọ́ mi.
Wọ́n ń bẹ̀.
Wọ́n sì ń béèrè pé bàbá ẹ̀ mọ̀ sọ̀tàn láti yejọ́ yìí, bàbá ẹ̀ sọ̀tàn fún wa. Ẹ̀ ní bínú, ẹ̀ ní bínú ni ẹ̀, torí pé àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí, ọ̀nà ló pọ̀, ọ̀nà ló pọ̀. Ẹ rí i pé níṣe ni igi ń ré lugi lójoojúmọ́, tó ṣe pé oníranran àwọn ìṣẹ̀lẹ̀ ilé ìṣèwọ́nú ara wọn. Ṣé ẹ gbàgbé pé àrọ̀mọ́ ìtàn ogun Jálumi ní amẹ́nubà kó tó di wípé ti ọ̀rọ̀ ti Timothy Adégòkè, ọmọ wa ní ìlú Èrúwà, tí wọ́n ṣekú pa ní tí òtẹ̀ ní Ilé Ifẹ̀, kó tó di pé ó wọ̀, kó tó di pé ó wọ̀. Àkọ́kọ́, a rí i pé oríṣiríṣi àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ẹni wọ́n ń gbé nípa Alhaji Oríyọmí Hamzat, ẹni tí ń léwájú nínú àwọn ikọ̀ tó ń béèrè fún ìdájọ́ òdodo nípa ikú Timothy Adégòkè. Omi tá a dà sí ara ẹyin ni o tí ò mẹ́ ẹyin lára ẹni ọ̀rọ̀ gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé nípa Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ wọn máa gbé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ọba wúwo èpè tí wọ́n bá ń ṣépè fún ìrẹ́ ọba lùfọ̀n ni, ìrẹ́ ọba lùfọ̀n ni ọmọ jẹ́. Ẹ fi wọ́n lẹ̀. Àtẹ̀yìntẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, àtẹ̀yìntẹ́ jẹ́ blogger tẹ́ ń gba owó, ẹ múra sí i. Ṣùgbọ́n tó bá tẹ́ ẹ bá ṣe pé gbogbo tẹ́ ẹ gbé òdodo ni, Ọlọ́run ó san yín lẹ́san. Àbí tó bá ṣe pé irọ́ iná ẹ̀ ní gbogbo tẹ́ ẹ gbé, Ọlọ́run ó san yín lẹ́san. Tẹ́ bá wá gbé lórí irọ́, irú ikú tó pa Timothy Adégòkè iná ẹ̀ ní ó pa ẹ̀yin náà, yóò sì pa yín tọmọtọmọ lágbára Ọlọ́run. Ojú tó lé ní abala àmọ̀dájú, níbo lọ fẹ́ lọ lábala àmọ̀dájú?
Bàbá mi, nǹkan kan mú wọn fẹ́ béèrè. Kí lẹ́yìn Yorùbá ń pè ní ìkin?
Ìkin.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kò sí ojú tó lé.
Káró ni bàbá mi.
Torí pé ìfẹ́ dá wa ní agara, torí tàtà fẹ́ bẹ̀rẹ̀ á pàjù bẹ́ẹ̀ lónìí ni, torí yóò gbà wá lọ́jọ́ púpọ̀, yóò sì gbà lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí, yóò sì tó gbé adáwọn ìlú míì táwọn àfijọ́ irú ẹ̀. Ìkin ní tá à ń pè ní ìkin, ó ti mọ ọ̀dági ọ̀pẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Igi ọ̀pẹ kan náà ti máa ń ga hàn. Èso tó bá so, kí là ń pè?
Èso tó bá so.
Tí wọ́n tó tiẹ̀ mú su ọjọ́ oṣù Yorùbá ìní ó sì mọ
Díẹ̀ díẹ̀.
Èso tó bá so là ń pè ní èkùrọ́.
Èkùrọ́.
Èkùrọ́ ni à ń pè èso tó bá so. So tí wọ́n bá wá fọ èkùrọ́ yìí, àbí ẹyẹ jẹ́ àbọ̀ jábọ́ tó rà fún ara rẹ̀, èyí tó bá wá wà nínú rẹ̀ ìlà máa ń pè, èso tó bá so là ń pè ní ẹyìn. Ẹ̀foríjì mi ara ilé, torí ojú tó lè ti ń kó sí mi lórí. Ẹyìn la máa ń pè. Kí mo pè?
Ẹyìn.
Ẹyìn. Sọ wá rí ẹyìn tí ẹyìn ń bá wá, bóyá aka ni o, ọjà bọ́ fún rẹ̀ ni o, ẹyẹ jẹ́ ni o, tí ó bá wá sí pupa ara rẹ̀ mọ́, ǹtọ́ bá wá kù lára rẹ̀ tí ara rẹ̀ ti bó dànù nígbà tí èèyàn bá bó àgbàdo, aha ara àgbàdo ni là ń pè ní èkùrọ́. Kí mo pè é?
Èkùrọ́.
Èkùrọ́ àwọn iná wa ni à ń pè ní ikin. Kí mo pè é?
Èkùrọ́ náà là ń pè ní ikin.
Ṣùgbọ́n wá yàtọ̀. Kí mo wí?
Ó yàtọ̀.
Èkùrọ́ àwọn tó bá wá jẹ́ ikin, níbi òkè rẹ̀ á pé mo mọ̀ pé tó béèrè ní bá ti wá wá ká mú èkùrọ́ wá, bàbá tiẹ̀ lérí ikin mú wá, níbi òkè rẹ̀ yóò wá ní òtó tòótó tó tòótó tó tòótó 16. Kí mo
16 ni ó wà nínú òtó wà lókè èkùrọ́ ẹyọ kan, bàbá mi.
Ẹyọ kárí láì iná à ń pè èyún tó bá wà ní o 16 lára ìwà ní ikin, iná la máa ń pè ní ikin ifá.
Ìkin Ifá.
Ìlà máa ń fi dífá ń jọ̀hún kó tó di pọ́rọ̀ ọ̀pẹ̀lẹ̀ wọlé.
Ìkìn Ifá gangan la fi ń dá Ifá kó tó di pé a tó wá ń lo ọ̀pẹ̀lẹ̀, kó tó wá lo à ń lo 16 olówó ẹyọ. A sì tó máa ń pa obì láti fi ṣe ìbéèrè. Ojú tó lé, mo rò pọ̀ ń gbọ́.
Àgbọ́yé.
Nígbà bá fẹ́ ṣèbéèrè, a bá fẹ́ dìbò ni la máa ń lo obì o, la máa ń da obì wípé tóbi tiẹ̀ bá yàn, tóbi tèmi bá yàn, àbóbì tiẹ̀ yàn, obì tèmi ò yàn lórí ọ̀rọ̀ kan. Ọ̀tọ̀ lè yàn nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló nípele ló nípele. So èkùrọ́ ọ̀hún tó bá wá ní ojú 16, 16, ihò tó ní dọ́ọ̀tì yẹn tó jẹ́ 16 ìlà ń pè ní ìkìn Ifá. Kí mo là ń pè é?
Ìkìn Ifá, bàbá mi.
Bó ṣe rí nù ní abala àmọ̀dájú, mò ń bọ̀ o, káwá kan lu abala ìwádìí ìjìnlẹ̀. Ojú tó lé.
Ká ló lè, bàbá mi.
Àmọ̀kú lédè bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ah, bàbá mi, àwa nu.
Àkú lédè bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ó rí i pé nígbà tí bàbá gbéṣẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni wàá ń lọ káàkiri, ní ń lọ lọ́tún, ní ń lọ lọ́sì nípa ọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn, pàápàá awuyewuye tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ nígbà bàbá wa gómìnà ti àná tí wọ́n ò fi lọ. Awuyewuye kan ti wà ńlẹ̀. Ojú tó lè mọ̀, gbogbo náà la máa awuyewuye o.
Bẹ́ẹ̀ni.
Torí wípé àwọn àtúntò kan wáyé nígbà ayé gómìnà ti àná. Kí mo wí?
Àwọn àtúntò tó wáyé ńgbà ayé gómìnà wa àná.
Ó yẹ ẹ jẹ́ ká dìjọ re Ìbàdàn, ilé ìbọn Olúyọ̀lé. Ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni Ìbàdàn. Má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ sí tó gara àdúgbò gbogbo ọmọ Lágelú rọra bínú jógun ó sinmi wọ́n ti ní togun-togun là á kò.
Mo kí ọmọdé Ìbàdàn, mo kí àgbààgbà ilẹ̀ Ìbàdàn, mo kí ọkùnrin Ìbàdàn, mo sì kí obìnrin Ìbàdàn. Àmọ̀kú bójú ọjọ́ ṣe rí o, àkú bójú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo olóyè ilẹ̀ Ìbàdàn, gbogbo olóyè ilẹ̀ Ìbàdàn pátá, gbogbo yín mo kí o. Mo sì kí ìyálòde ilẹ̀ Ìbàdàn, mo kí bàbá wa gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, mo kí gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Ojú tó lé.
Bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ń jáde, ọ̀pọ̀lọpọ̀ ìpè ni mò ń gbà tí mo sì ń sọ fáwọn èèyàn pé ẹ ṣe sùúrù o, gẹ́gẹ́ bí oyè tí mo jẹ́ o, ààrẹ òpìtàn ń bọ̀ wá wú ti gbòǹgbò ti gbòǹgbò. Mo sì fẹ́ ká mọ tá a mọ̀ nípa ọ̀rọ̀ oyè ilẹ̀ Ìbàdàn. Ẹ wá sọ fún ẹni tí ó bá tí ì gbọ́, ẹ sọ fún pé àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn ti bẹ̀rẹ̀ o. Ojú tó lé.
Káró lè, bàbá mi.
Ojú tó lé.
Lóògùn ọ̀fẹ́.
Ìbàdàn ló mọ̀ ó mọ láìkó láìkó sí ní bàbá Ìbàdàn.
Kí ni ó fa ọ̀rọ̀? Kí ló fẹ́ fa wuyewuye? Torí tá a mọ Ìbàdàn sí ni wípé ọ̀rọ̀ oyè Ìbàdàn kì í síjà, kì í sáwọ̀, kì í sí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, kì í sí ọ̀tẹ̀. Àtìmẹ̀ntì ọ̀jẹ̀ wọ́ọ́rọ́wọ́ wọn ń jẹ́. Ojú tó lé.
Ó bàbá mi.
Ṣé bó ṣe rí nu? Wọ́n máa ń jẹ́ wọ́ọ́rọ́wọ́, kò tiẹ̀ sí wàhálà rí. Níjọ́ tí Ìbàdàn ti bẹ̀rẹ̀, tẹ́nìkan bá ti gbéṣẹ́ nìkan ọ̀bọ̀ ọbẹ̀ ni a ti pilẹ̀ láti wú. Mo fẹ́ ká sọ lójú aráyé. Ojú tó lé.
Ó bàbá mi.
Àkọ́kọ́, kí n tó padà sọ́nà jíjìn, kí n tó lọ síbi igba ọdún sẹ́yìn, ojú tó lé.
Bàbá mi o.
Jẹ́ n padà síbi ọdún bíi 3 sẹ́yìn. Ojú tó lé.
Ó.
Ṣàdédé la gbọ́ tí gómìnà wa àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi, ló pe ìpàdé sílé ìgbìmọ̀ lọ́balọ́ba. Ọ̀rọ̀ yìí ọ̀kan Ìbàdàn nìkan kí n mo wí.
Nǹkan Ìbàdàn nìkan.
Gbogbo ìlú, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kàn, tìbàdàn ń bẹ́ẹ̀ ni. Pàápàá jùlọ ìlú Ìbàdàn ó ti yàtọ̀ sí ti jọ́hun. Àtúntò gbọ́dọ̀ bá Ìbàdàn, àtúntò gbọ́dọ̀ bá ìgbèríko Ìbàdàn. Ojú tó lé.
Ó.
Ojú tó lé.
Bàbá mi.
Mo mọ̀ lọ sílé ìgbìmọ̀ lọ́balọ́ba o, èmi náà mọ̀ lọ wòran. Wọ́n gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ ni, kìí ṣe pé gómìnà Abíọ́lá Ajímọ̀bí kẹsàdédé sọ pé ó yá, ẹ̀yin ẹ̀gbàdé, ẹ̀yin báyìí la ṣe fẹ́ ṣe é. Ẹ jẹ́ á sọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí. Ààrẹ òpìtẹ́ sọ lọ́sẹ̀lú o, ààrẹ òpìtẹ́ sọ lọ́sẹ̀lú. Bí nǹkan bá ṣe rí láàrẹ òpìtẹ́ ọ̀sọ̀, torí pé ó ti di ìtàn, a sì gbọ́dọ̀ rán wa létí. Ojú tó lé.
Bàbá mi o.
Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní wá wò ó, Ọpọlọ ó wáyé nígbà ayé gómìnà, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ bàbá wa Àlàó Ọ̀túnba Adébáyọ̀ Christopher Akálà. Bàbá lọ o, bàbá náà tó ti lọ níjọ́ tó pé oṣù kan gbáko tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gbéṣẹ̀ ní Àlàó Akálà lọ, tí ń jẹ́ ọ̀fọ̀, òfò ńlá, ọ̀fọ̀ ńlá, àdánù ńlá fún wa nílùú Ògbómọ̀ṣọ́, torí ká tó rẹ́ni erin ó tún dìgbò o, ká tó rẹ́ni tí ó nífẹ̀ẹ́ ìlú rẹ̀ bí Àlàó Akálà tí ó nífẹ̀ẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ojú tó lé, ojú tó lé, ojú tó lé. Èmi ò rò pé àti ìrẹ́ tó tún lè nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ bí Akálà. Ojú tó lé, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà wọ́n fún àwọn baálẹ̀ kan ní adé, kí mo wí?
Ìgbà tán fún àwọn baálẹ̀ kan ládé.
Àmọ́ ńgbà tí gómìnà Akálà kúrò lórí oyè, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, wọ́n gbadé lórí wọn. Nígbà tí gómìnà Isiaq Abíọ́lá Ajímọ̀bí wá dé, ọ̀rọ̀ yìí tún wá jẹ jáde padà. Ẹ wá, ẹrùn mu làwá wà o, Lálùpọ̀n làwá wà, odidi ìlú ni Lálùpọ̀n ju ìlú míì lọ tí ó pé wọ́n lọ́ba bíi mẹ́ta ń bẹ̀. Olódó làwá wà, Ìdó làwá wà, Àkùfò làwá wà, ojú tó lé sóńdè, Mọ́níyà làwá wà, Ìròkò làwá wà, báyìí ni Ọmí làwá wà, ojú tó lé, Àpáta làwá wà. Gbogbo àwọn ará Ẹgbẹ́dá, àwọn ìlú lọ, gbogbo àwọn ará Àjíà, àwọn ìlú lọ, Bádékú, Jàgo, ojú tó lé.
Bàbá mi.
Tá a bá wo ìlú Ìbàdàn, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, a ní ìjọba àbílẹ̀, a ní 33. Mélòó mo pè é?
33.
Ìbàdàn nìkan, àwa ní ìjọba àbílẹ̀ 11. Ojú tó lé. Ìbàdàn North.
Ení bàbá.
Ìbàdàn North East.
Ó di méjì.
Ìbàdàn North West.
Ó di mẹ́ta bàbá mi.
Ìbàdàn South East.
Mẹ́rin.
Ìbàdàn South West.
Ó di márùn-ún.
Márùn-ún ní bẹ láàrin ìgboro ìlú, ibi tí mọ́gàjì ti lè wánu, àwọn tí bá ń jẹ mọ́gàjì, ibi tí wọ́n gbọ́dọ̀ wánu. Lẹ́yìn ìgbà náà la wá ní Ẹgbẹ́dá local government.
Ení bàbá mi.
Ọ̀nà Àrà local government.
Ó di méjì.
Lágelú local government.
Mẹ́ta. Ìdó.
Akínyẹlé local government.
Ó di mẹ́rin bàbá mi.
Olúyọ̀lé local government.
Márùn-ún.
Àti Ìdó local government tó tóbi ju gbogbo wọn lọ. Tàbá wá ro mẹ́fà ń, tàbá wá ro mọ́ márùn-ún, ó di mélòó?
Ó di 11 bàbá mi.
Ó di 11. So wá rí àwọn local government márùn-ún tó wà ní àwọn wà láàrin ìgboro. Tó bá wo títì express tí ń bọ̀ láti Èkó tó fi lọ dé Ọ̀jọ́, ó gé local government tó wà láàrin ìgboro síbí. Àwọn local government kan tí ń bẹ lẹ́yìn, ó gé wọn sọ́hùn. Ó sì rí pé nínú ààtò ilẹ̀ Ìbàdàn tá a fẹ́ ṣe tó ti wà tipẹ́ náà ni circular road láti fi lè mú ìdàgbàsókè bá ilẹ̀ Ìbàdàn. Àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé tí bá ń ṣẹlẹ̀, ó lè má jẹ́ gómìnà tó ń bẹ ń bẹ ní ìsìn lọ́pìyàmọ́ rẹ̀, àmọ́ ló mú sẹ́ni. Ojú tó lé. Bàbá wa gómìnà tòní, ó ṣe ọ̀nà títì láti Mọ́níyà lọ sí Ìjàyè. Ó rí wípé gómìnà tàná ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà gómìnà tòní dé, wọ́n gbé yẹ̀wò, wọ́n sì ṣe ọ̀nà, ọ̀nà sì dáa. Ṣé gbogbo owó ìpìlẹ̀ tí mọ̀pọ́nà ń bẹ lọ́nà Mọ́níyà lọ Ìjàyè tẹ́lẹ̀? Ibo là ń gbà lọ Ìsẹ́yìn jàre, lọ Ìsẹ́yìn déjàyè lọ Ìsẹ́yìn. Àti gómìnà àná àti gómìnà òní, wọ́n ti mọ̀ pé ojú ọ̀nà bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún ṣe ni. Bákan náà, tó bá wá lọ wo ọ̀nà láti gómìnà ti àná ṣe dé Apẹtẹ, gómìnà tòní wá gbé láti Apẹtẹ, wọ́n wá ń ṣe lọ sí Àkùfò, ó ti kọjá Àwọ̀tán báyìí. Tó bá sì lọ wo gbogbo Nàìjíríà, gómìnà ti òní ló ṣe é. Ojú tó lé.
Bàbá mi.
Bí ìdàgbàsókè ṣe ń bá ìlú nù, gbogbo bí tá à ń pè ní Àjíà tó jẹ́ oríko gómìnà wa tòní nílẹ̀ Ìbàdàn, ní 20 ọdún sẹ́yìn, ní 30 ọdún sẹ́yìn, a lè ka ilé tí ń bẹ lájíà. Kí mo wí?
A lè ka ilé tí ń bẹ lájíà.
Nígbà pé Alákíá gan-an ní nǹkan bí 40 ọdún sẹ́yìn, a lè ka ilé tí ń bẹ lálákíá.
Níbo ló ti fẹ́ rílẹ̀ mọ́? Níbo ló ti fẹ́ rí gbómọ́ lálákíá? Nígbà wọ́n ń kó gbági lọ, nígbà náà tí wọ́n ń kó gbági kúrò níbi tó wà, tí wọ́n ń kó lọ sí Old Ife Road, àwọn èèyàn láwọn ò lè lọ inú igbó ni.
Nínú igbó nígbà náà.
Bá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ní sèpé sẹ́ẹ̀rì lẹ́ra ọmọ iye mílíọ̀n lórí mílíọ̀n tó fi ralẹ̀. Gbogbo ẹlẹ́yẹ ẹlẹ́bìn ní ìlọ́nà pín sí gbogbo ológun ẹrú ní 20 ọdún sẹ́yìn. Bá ń béèrè pélé mélòó ní bẹ lólógún ẹrú. Mọ̀rẹ́ni tó ṣe pé ní gbọ̀pá tó ralẹ̀ ní gbọ̀pá ní 400,000, ibi tó ti ralẹ̀ ní 400,000 ní gbọ̀pá, wọ́n ń talẹ̀ ₦15 million ń bẹ̀ lónìí. Gbọ́pàánù o, tíbẹ̀ ti di ìlú, ká tó wá sọ pé gbogbo Ọ̀dẹ́bọ̀dé, gbogbo Olóje, ká tó wá sọ Ìdó tí gbogbo ẹ ti dilé. Ìlú ń fẹ̀ sí i, ìgbèríko ń di ìlú, arére ń di abà, abà ń di abúlé, abúlé ń di ìletò, ìletò ti di ìlú. Àyípadà gbọ́dọ̀ máa wà. Ojú tó lé.
Bàbá mi.
Sọ gbàgbé pé mo kú òǹbí ọ̀rọ̀ tó ní local government 11 ní nìbàdàn. Nígbà wá fún àwọn ọba kan ní adé, àwọn baálẹ̀ ládé ńgbà náà, nígbà ayé gómìnà Akálà, ọ̀rọ̀ bá dojúrú, ọ̀rọ̀ dojúrú, àwọn ìjòyè takò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn takò. Ọ̀dà àwọn kan sì ń bẹ̀rẹ̀ pé ọ̀dọ́ wa ti dìlú lálùpẹ́, ti dìlú àìsoko mọ́. Àbí gbogbo olú lọ́yọ̀ọ́, gbogbo ẹ̀ lọ́sọ́nà àwọn ọ̀nà àkànrán, àìsoko mọ́. Gbogbo ẹrù mú àìsoko mọ́, gbogbo òdó àpáta àìsoko mọ́. Ṣé baálẹ̀ náà láàsì wà tí ìlú tí ò sì tó kankan lára wá sì ń dádé láwọn ìlú míì? Gómìnà àná bá pè, ọba pè ìpàdé sílé ìgbìmọ̀ lọ́balọ́ba, wọ́n fi tó gba àwọn ìjòyè létí. Ìyẹn tó bá jẹ mọ́rọ̀ òye, gómìnà kan ò ní í dá ṣe àfi kó fi tó àwọn olóyè àgbà létí. Ojú tó lé.
Bàbá mi.
Ẹ jẹ́ àsòdodo ọ̀rọ̀. Wọn èé sọ lọ́sẹ̀lú, ààrẹ òpìtò sí nígbà kankan lọ́wọ́ olóṣèlú kankan ju ká sọ ìtàn lọ. Èmi sì wà lára àwọn tó lọ wò ó gbà náà pé bóun wọn ṣe fẹ́ ṣe kínní, torí mo mọ̀ pé yọ̀ọ̀yọ̀ ọ̀lẹ̀ kí mo wí.
Bàbá ẹ pé yọ̀ọ̀yọ̀ lẹ̀.
Ìbàdàn ṣòro ó sìn. Ìbàdàn ṣòro ó sìn, oore wá sì ṣòro ó ṣe nìbàdàn. Nígbà wọn wá gbé yẹ̀wò, gbogbo àwọn baálẹ̀ tí wọ́n ń fẹ́ adé wọ́n pọ̀, tí gbogbo Ìbàdàn sì mọ̀ tó bá ti joyè Ìbàdàn, taráàlú tolùgbé Ìbàdàn wọ́n mọ̀ pé àwọn wọ̀nyí ń fẹ́ adé lóòótọ́, wọ́n tọ́ sí adé lóòótọ́. Ojú tó lé.
Bàbá mi.
Wọ́n ṣe kí ni? Wọ́n tọ́ sáde. Àmọ́ tí wọ́n bá wá dé adé, nǹkan dàrú, wàhálà ó sì máa ṣẹlẹ̀. Ojú tó lé.
Bàbá mi.
Kí ni nǹkan tí ó dàrú? Kí ni wàhálà tí ó máa ṣẹlẹ̀? Òun náà ni ètò tó ti wà ńlẹ̀. Kí mo pè é?
Ètò tó ti wà ńlẹ̀.
Tẹ́ bá bi gbogbo àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń pariwo pé mélòó ni gbogbo olóyè tí ń bẹ nílẹ̀ Ìbàdàn, ṣé wọ́n ní kò sóǹkà gbogbo olóyè tí ń bẹ nílẹ̀ Ìbàdàn ni? Ojú tó lé, kí mo wí?
Òkà tó ń bẹ, bàbá mi.
Gbogbo olóyè ilẹ̀ Ìbàdàn ló kà. Ọ̀rọ̀ àlọ́kọ̀rin mi ò ń sọ àròsọ, ìyìn tí gbogbo Ìbàdàn bá fọwọ́ sí ni màá sọ. Gbogbo olóyè Ìbàdàn ló ń kà. Díẹ̀ ló fi dín lẹ́gbẹ̀rún 7. Kí mo wí?
Díẹ̀ lè dín lẹ́gbẹ̀rún 7, bàbá mi.
Bẹ́ẹ̀ ni, díẹ̀ báyìí ló fi dín.
Díẹ̀.
Ó jẹ́ 6,936.
6,936.
Nílẹ̀ Ìbàdàn nìkan ni o. Gbogbo olóyè tí ń bẹ nílẹ̀ Ìbàdàn, láti orí Olúbàdàn tẹ́ mọ́ gbogbo ìgbèríko Ìbàdàn, gbogbo orílẹ̀ Ìbàdàn, ó jẹ́ 6,936. Bó o ló ṣe wá jẹ́? Ṣé wọ́n sì rò pé wọn ò mọ́ra wọn, kò sákọọ́lẹ̀ wọn, ìjọba ò lákọọ́lẹ̀ wọn lọ́wọ́? Ojú tó lè jẹ́ ń gbé. Olúbàdàn fúnra rẹ̀ òun ló lórí oko. Kí mo wí?
Olúbàdàn ló lórí oko.
Àwọn àgbà oyè ilẹ̀ Ìbàdàn wọ́n jẹ́ 12.
Àgbòyè.
High chief.
High chief.
Sórí pé mẹ́wàá márùn márùn ẹni lápá ọ̀tún, àmọ́ ìyálòde ó ń bẹ ní igun ti àwọn ẹgbẹ́ àgbà, sẹ́ríkì ó ń bẹ ní igun balógun, iná fi jẹ́ 12, torí ìyálòde high chief ní ìyálòde Ìbàdàn. High chief ní kí ni?
Ìyálòde Ìbàdàn.
Sọ pé àwọn mélòó nù?
Àwọn 12 nù.
Àwọn 12. Lẹ́yìn ìgbà náà ni àwọn olóyè kéékèèké tọ́pọ̀ wọlé, àwọn tó tẹ̀lé àwọn high chief, Tó fi wá wálẹ̀ tó fi dórí Jagun, àwọn jẹ́ 32, 32. Ojú tó lé sóńdè.
Àgbọ́yé.
Sóńdè.
Mò ń de bàbá mi.
Sọ́wádìí ní gun tìyálòde, òun náà tún wá ní olóyè 21.
Ìyálóde náà tún mọ́ lólóyè tó wà lẹ́yìn rẹ̀.
Àbàdà Jagun bá ṣe jẹ àwọn olóyè nígun àwọn bí Jagun náà làwọn náà ti máa bẹ̀rẹ̀ bàdà, gbogbo wọn bẹ́ẹ̀ láṣẹ rí. Nínú ẹ̀ ní ìyá mi dáadáa náà jólóyè ìyálòde, Aminat Aramide Abiodun, tó wà ní United Kingdom. Oyè yóò tẹ̀ ti sún dáadáa, oyè yóò ti sún dáadáa. Lẹ́yìn èyún, àwọn olóyè míì nílẹ̀ Ìbàdàn, wọ́n tún wá jẹ́ 20 láwọn sọ́rọ́ àwọn eléyìí làwọn olóyè ti Sẹ́ríkì. Ọ̀rọ̀ wá pọ̀ lórí rẹ̀. 20 tó làwọn yẹn lọ́tọ̀ tí Sẹ́ríkì náà jó lórí wọn. Lẹ́yìn ìgbà náà, èyí tí wọ́n ṣe kẹ́yìn, gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn wọ́n jẹ́ 250. Kí mo pè é?
250.
250 ní gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, tó pé nínú àwọn local government márùn-ún tó wà nígboro ni o: Ìbàdàn North, Ìbàdàn North East àti Ìbàdàn North West àti Ìbàdàn South East àti Ìbàdàn South West. Inú wọn la ti lè yọ àwọn mọ́gàjí wọn. Mọ́gàjí gbọ́dọ̀ jẹ́ 250. Ṣùgbọ́n ó ń dàrú lónìí, ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Lẹ́yìn ìgbà náà, àwọn baálẹ̀ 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 nígbèríko, wọ́n wá jẹ́ 600.
600.
600. Kí mo pè é?
600, 600 làwọn baálẹ̀ gbèríko wa.
Ẹ, àwọn baálẹ̀ wa wọ́n jẹ́ 600 ní làwọn baálẹ̀. Sọ wá rí àwọn olóyè àwọn baálẹ̀ yìí láti ìgbèríko kan sí ìgbèríko míì, baálẹ̀ míì lè ní olóyè márùn-ún, èmíì lè ní olóyè 10. Wọ́n wá jẹ́ 6,000.
6,000.
Wọ́n jẹ́ 6,000 láwọn ọ̀pẹ́ nígbà láwọn baálẹ̀ a ní 600 ni wọ́n.
600.
Tó bá ṣe yí pé olóyè
Baálẹ̀ kọ̀ọ̀kan.
Baálẹ̀ kọ̀ọ̀kan, olóyè wọn ní ó wá jẹ́ kí ni o, ìní ó jẹ́ 6,000. Ìní gbogbo àpapọ̀ àkọọ́lẹ̀ tó wà tí wọ́n ṣe kẹ́yìn ló fi jẹ́ pé 6,936 ìnigbó látòrí Olúbàdàn kárí gbogbo olóyè àti mọ́gàjí àtàwọn olóyè orílẹ̀ Ìbàdàn láwọn abúlé abúlé. Ọ̀pọ̀lọpọ̀ bí tá à ń pè lábúlé ilé ìsàbúlé o. Gbogbo bí tá à ń sọ náà lérú àwọn ẹrùn mú o, nínú ẹ̀ làwọn irú ìdó lọ́dọ̀ wa o, ilé lálùpọ̀ o, irú ẹ̀ ní mọ́níyà o, nítorí mo rò pé òǹdè ilé gbogbo Akínyẹlé o.
Mò ń dè bàbá mi.
Bó ṣe wá rí nù, ibi tá a wá fẹ́ ṣe ètò àtúntò nu, tá a sì fẹ́ gbé lànà míì wọ́, bó ni ò ṣe ní dàrú. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn di ẹ̀bí irú gómìnà àná. Tẹ́ ẹ bá di ẹ̀bí irú gómìnà àná, ojútólé tí gómìnà òní náà bá kú òun bẹ́ẹ̀, tí irú ìtọ́sẹ̀lẹ̀ ńgbà bàbá wa ìbá gbèsè bá gbèsè, wọ́n ó tún di ẹ̀bí irú gómìnà òní. Kí mo wí?
Wọ́n tún díẹ̀ bí irú gómìnà òní.
Ṣètò ọmọ sọra rẹ̀ nígbò pópìtà lèmi. Kódà tí Ọlọ́run bá ní kí n tó ṣẹlẹ̀, àgbàdua ẹni tí ó bá jẹ Olúbàdàn kọ́ lọ́n jẹ́ mi rè ógùn ni. Tó bá ṣe ojú Olúbàdàn tó fẹ́ jẹ, àbí tẹ́ máa tiẹ̀ ti jẹ Olúbàdàn tán náà, wọ́n ó ti wá máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Gómìnà kan máa bá kúrò lórí àpèrè, wọ́n máa ń rí ibi tí wọ́n ti ṣàṣìṣe. Mo sì ṣe lágbájá o. Kò sì yẹ kí n bínú sí nígbà tí mo bínú sí o. Ilẹ̀ yẹn gbọ́dọ̀ fi máa ṣe sùúrù. Sọ̀rọ̀rọ̀ tó wà ńlẹ̀, ìpàdé ní síwájú. Kí mo wí?
Ìpàdé ní síwájú.
Ìgbìmọ̀ ní síwájú. Kì í ṣe pé tí gómìnà àná gbé wá, kí ló fa gbígbé wá rẹ̀? Àbọ̀ ìwádìí dà ńlá béèrè. Ìta bá gbé gbìmọ̀ kalẹ̀ fún, tí ilé ìgbìmọ̀ aṣòfin sì bu ọwọ́ lù ú, ṣerú nǹkan bẹ́ẹ̀ ṣàkànlé kò dànù. Nígbà àwa ti sọ fún wa ní ìsìn pé àwọn baálẹ̀ ta ní lílẹ̀ Ìbàdàn o, wọ́n jẹ́ 6,000. Ojú tó lé 6,000 nínú àwọn baálẹ̀ abúlé, torí láwọn àwọn ibòmíì bẹ tó ṣe wípé ilé tó jura wọn lọ, ṣùgbọ́n gbogbo àwọn 6,000 yìí, abẹ́ mọ́gàjì 250 ni wọ́n wà. Kí mo wí?
Abẹ́ mọ́gàjì 250.
Àwọn mọ́gàjì náà wọ́n tún wá ń bẹ lábẹ́ àwọn olóyè ìlú ńláńláńlá bá a ṣe pín wọn. Local government Ìbàdàn wá jẹ́ 11. Gbogbo tá à ń pè lórílẹ̀ Ìbàdàn, wọ́n jẹ́ 11.
Àti wá ní àwọn olóyè ilẹ̀ Ìbàdàn tí wọ́n wá jẹ́ pé tí wọ́n bá ń ṣe ìpàdé local government sí local government, àwọn olóyè kọ̀ọ̀kan la fi ta kókó rẹ̀. Nígbà náà, bí baálẹ̀ Ìdó bá dé, sọ pé bàbá ti di ọba nísìn, bí baálẹ̀ Ìdó bá rí tó bá ti rólóyè Olúbàdàn, kí ni ó ṣe? Yọ ọ̀nà tán. Ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún olóyè kíni?
Olóyè Ìbàdàn.
Ẹ máa dé o, ẹ máa dé o. Mo sọ fún yín pé mo fẹ́ káṣọ lójú aráyé. Mo ti jóléwó wí, mo ti jẹ́ lẹ́yìn òwí, ṣùgbọ́n à ń ṣe àbòsí ọ̀rọ̀. Ẹ mẹ́jà torí wípé kí gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba àlẹ́ nífẹ̀ẹ́ wa ká má wàá sòdodo ọ̀rọ̀. Bá a bá wí, wàhálà tí ń ṣẹlẹ̀ náà ni ó tún ṣẹlẹ̀. Bí baálẹ̀ Olódóńgbà náà bá dé, tó bá rí olóyè ilẹ̀ Ìbàdàn, olóyè àgbàlẹ̀ Ìbàdàn, èyí kò wù kó jẹ́ nínú olóyè Olúbàdàn, kí ni ó ṣe? Yọ ọ̀nà tán fún olóyè àgbàlẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ìlànà àwọn high chief. Tó bá ṣe pé baálẹ̀ Akínyẹlé náà níbikíbi kí wọ́n wù kí wọ́n wá, àwọn afẹ́ fún wọn ládé. Ojú tó lé.
Bàbá mi o.
Abáyé ti fún wọn ládé, ìjẹ́ yẹn lè máa forí ìjẹ́ ọba lè dọ̀bálẹ̀ fún olóyè mọ́ bí? Ọ̀rọ̀ bá wá, ọ̀rọ̀ wá dojúrú, ibi tí wàhálà ti dérè kí mo wí.
Ibi wàhálà ti bẹ̀rẹ̀ nu, bàbá mi.
Nígbà tí gómìnà láwọn fẹ́ fún wọn ní adé, àwọn kan bá gbalé ẹjọ́ lọ lórí ọ̀rọ̀ yìí ni pé tẹ́ ẹ bá fi lè fún àwọn baálẹ̀ yìí ládé, wọn ò ní dọ̀bálẹ̀ fún wa mọ́, wọ́n máa gapá sí wa. Ètò àwọn ìgbìmọ̀ tẹ́ ń gbé kalẹ̀ ní afẹ́ kí lọ síwájú ọba lù ní kí gbogbo ẹlẹ́ ẹ̀fẹ́ kí Ìbàdàn gba state tí wọ́n sẹ́ńdọ̀rọ̀ state ọ̀hún sọ mọ́ nìsín. Àti APC ti ṣèjọba lọ, PDP ní bẹ́ńbẹ́. Ṣé wọ́n dárọ̀ state Ìbàdàn state, Ìbàdàn state ìjọ ló ti gbẹ́ eégún Ìbàdàn state mọ́? Ẹ mọ̀ tara yín, ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú yìí tí ì dé. Ẹlẹ́fẹ́ kí Ìbàdàn gba state, Sólúbàdàn nìkan náà ni wọ́n máa jẹ́ ọba ní state kan. Ojú tó lé.
Bàbá mi.
Ẹ sì ní á mọ̀ fún àwọn abúlé tó ti di ìlú, ẹ̀mẹ́rin á mọ̀ fún wọn ládé. Ṣé ẹ rántí pé Ìbàdàn náà ń gbà kan, gbogbo ibi tí ń jẹ́ Ìbàdàn, gbogbo náà ń pè ní Ìbàdàn gbà kan kò tó ọjà Gbági kọ́nà ó tó kẹ́ Ìbàdàn ń gbọ́ pé gbogbo Ìbàdàn tó bá ti gun bẹ́ẹ̀rẹ́ láti gẹ̀ẹ́rẹ́, bá ti gun bẹ́ẹ̀rẹ́, bá ti kó Lábìrán, iná ló yípo débi tí mọ́sálásí Jímọ̀ ọjà bá wà, iná ló yípo tá à ń pè ní Ìbàdàn nu sótó Gbági. Ní gẹ́gẹ́ bí àtòtí ẹ sọ, wọ́n ní gbogbo ohun tí à ń pè ní Ìbàdàn, máìlì 2 péré náà ní níjọ́un nílùú ni o, ọ̀pẹ̀ yóò nílẹ̀ lẹ́yìn odi o, níbi táwọn èèyàn ń gbé ni o. Èyí tí wọ́n sì ṣe káyìn láyé kó tó di wípé òyìnbó wa gba sáà, ibi tá a wà yìí lòpin Ìbàdàn ìní wọ́n fi ń pe géètì ní géètì ọ̀dọ̀ wa ní géètì bòde ni wọ́n ń pè. Tí bàbá wa fi kú, bàbá wa èyí pè ní géètì bòde, bòde ni bàbá wa máa ń pè. Bòde tọ̀dọ̀ wa ní bòde ti Mọ̀lété náà níbi tá à ń pè ní bòde. Bòde kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, bòde ti bí làwa ńgbà wá yá pé báwọn ibi lèyìnbó wá dúró sí, àwọn òyìnbó ní wọ́n máa ń pè ní géètì géètì géètì, torí pé bẹ́ẹ̀ ń bodè ìlú wà. Ẹ̀ bá fẹ́ wọ̀ Ìbàdàn, tó bá fẹ́ jáde, tí bá ń lọ sọ́nà Ọ̀ṣun, ọ̀nà Ìwó, ọ̀nà bíi ní ọgbà. Àwọn tí bá ń lọ sọ́nà Ẹ̀gbá, wọ́n ní bodè tiwọn. Àwọn tọ̀nà Ọ̀yọ́, wọ́n ní bodè tiwọn. Àwọn tí ọ̀nà Ìjẹ̀bú, wọ́n ní bodè tiwọn. Wọ́n láwọn bodè ìlú tá a máa ń tán, wọ́n sì máa ń fi àwọn ẹ̀ṣọ́ sí. Ó rí i pé láti ọjà Aba mọ́ bẹ̀rẹ̀, wo bó ṣe wá fẹ̀ débi tó dé nígbà tí ọ̀gbà wọn mọ́. Kódà oyè sílé Olúgbòde, nígbà tó ṣèjọba, ó sọ̀kalẹ̀ kúrò láàrin ìlú bọ́ sísàlẹ̀ ni. Orówùsì náà sọ̀kalẹ̀ kúrò láàrin ìlú bọ́ sísàlẹ̀ ni. Kí mo wí?
Wọ́n sọ̀kalẹ̀ láàrin ìlú bọ́ sálẹ̀.
Nígbà abẹ ọ̀gbà wọn mọ́, nígbà tí ọ̀gbà wọn mọ́. Bákan náà sì ni Balógun Ògbórí Ẹ̀fọ̀n, òun náà sọ̀kalẹ̀ ni láti lè nílé ńlá. Káṣẹ̀ tó wá sọ àwọn bí ìrẹ́fín ọ̀la nígbà wo àwọn tẹ̀ ti bọ́ sílẹ̀ tán yányán. Nígbà Àlí Balógun tó dé láti Ìwó, ó rí i pé Agodi ni wọ́n wá fi sí. Nígbà ibẹ̀ wọn ò gbà wọ́n mọ́nú. Àtòtọ́ wà kẹ́yìn náà ni pé Òkè Adúró ìní Ìbàdàn ti pin lọ́jẹ́ ancient city ni mò ń sọ o. Sáwà ní gbogbo Basọ̀run èsè Ìbàdàn, Sáà ní gbogbo Òwò Ròdù èsè Ìbàdàn.
Bàbá mi, ẹ dúró.
Sáà ní gbogbo Bódìjà èsè Ìbàdàn.
Má bínú bàbá mi, ṣé Agodi ń ṣe èdè èbó ni àbí bò lágodi ń ṣe jẹ́?
Àgọ́ Odi.
Àgọ́ Odi.
Ẹ̀yìnbó pàgọ́ síbẹ̀ náà ni náà fi pè ní àgọ́ odi ìlú. Ìyún nǹkan ẹ̀kejì, àgọ́ tí wọ́n pa sídìí Ògùngùn nígbà wọ́n fẹ́ ja ogun Òwu. Mo ti mú ọ débi igi ń rí bí ìmọ̀ ọ débẹ̀, ibi àrẹ́sẹ̀ pa tiẹ̀ náà ni níbi police station táwọn ọ̀tá ìlú dáná sun. Abẹ́ igi Ògùngùn ni police station wà. Mo rò pé ọdún 2015 ni wọ́n gé e. Ọ̀rọ̀ sì tún mo ti sọ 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 lórí èyí bá tòlú ṣe ń wánu. Ní gbogbo ìgbà tá a wá ń sọ, Ìbàdàn fúnra rẹ̀ wà ní à ń lo baálẹ̀. Kí mo wí?
Ìbàdàn ń lo baálẹ̀ ńgbà náà.
Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú sì ń lo ọba, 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 ọba. Nígbà tí Ìbàdàn jẹ́ ìlú alágbára gan, tí ń pàṣẹ fún àwọn ìlú tọ́lọ́ba, tí wọ́n ń fi ọba jẹ, tí gbogbo ìlú ọlọ́ba ní gbogbo tá ń pè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo ìpínlẹ̀ Èkìtì, tó fi wọ apá kan ìpínlẹ̀ Oǹdó, tí wọ́n ń gbàṣẹ lọ́wọ́ Ìbàdàn, baálẹ̀ là ń lò. Oyèsílẹ̀ Olúgbòde lo ọdún 13, baálẹ̀ ló lò. Ayé rẹ̀ ní Ìbàdàn sì jagun Àjàṣẹ́, torí Ìbíkúnlé ní balógun rẹ̀, Ògúnmọ́lá lọ̀tún jùtọ́lé. Nígbà ó yá, ó kù láyé ní ayé 1930, láyé Abbas Okunola Alẹ́sìnlọ́yẹ́, ìlà gbé orúkọ kúrò ní baálẹ̀, ìlà sọ di Olúbàdàn. Síbẹ̀ náà o, fìlà là ń dé o. Kí mo wí?
Fìlà la tó ń dé ńgbà náà.
Fìlà là ń dé, àdádé a sì tí ì mọ̀ pé lọ́ba. Mo rò pé ọba Akínbíyì ìlọ kọ́kọ́ jẹ ọba tó dé adé kórónẹ́ẹ̀tì, irú adé tí àwọn àgbà àjòyè tí wọ́n fúnládé dé lóde ńgbà náà. Ọba Gbàdàmọ́sí Adébímpé Àkànbí ńlọ́kọ́kọ́ dé adé onílẹ̀kẹ̀ ní ilẹ̀ Ìbàdàn. Wo promotion yẹn bó ṣe ń bọ̀, à ń bọ̀ látòrí Ìbàdàn, ń bọ̀ látòrí baálẹ̀. Nígbòdì gbogbo àwọn baálẹ̀ Rèfín, baálẹ̀ Sítù, baálẹ̀ Ọ̀pádáre, nígbòdì ayé Abbas Okunola ní ọdún 1930, tó sì kú ní ọdún 1946, ó lọ ọdún 16. Kò tí ì sẹ́nì kankan tó ba rẹ́kọ́ọ̀dù ń jẹ́ láti 1946.
Tó lọ́dún 16.
Kò tí ì sẹ́nì kankan tó ba rẹ́kọ́ọ̀dù ń jẹ́. Ẹni tó súnmọ́ rẹ́kọ́ọ̀dù ìní Àsànkẹ́ tó lọ́dún 10. Láyé tiẹ̀ láti wá bẹ̀rẹ̀ sí ní lo Olúbàdàn. Lílo Olúbàdàn, wọ́n sọ pé wọn ò kèé sọ bá o, àmọ́ Olú ni wọ́n ń pè, wọn ò pè ní baálẹ̀ mọ́. Nígbò sí pé baálẹ̀ elélùbọ́, baálẹ̀ eléwédú, baálẹ̀ àgbẹ̀, ó ti pọ̀ láàrin ìlú pé a eléyìí pé rẹ̀ ní baálẹ̀, tọ̀hún pé rẹ̀ ní baálẹ̀. Bí àwọn kan náà ṣe ń sunkún ọba káàkiri àgbáyé nìsín, ẹlòmíì kan lè ní ọba kìnnì kan ní Ghana. Wọn ò jẹ́ olórí Yorùbá ní Ghana mọ́, wọn ò jẹ́ olórí Yorùbá ní Amẹ́ríkà mọ́, ọba náà ní báyìí, wọ́n sì ń dádé. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Lẹ́yìn ìgbà tá a wá kúrò ní eyín àtúnlóyún alolúbàdàn alolúbàdàn làwa bọ́ sórí ọba Akínbíyì. Lẹ́yìn ìgbà tá a wá kúrò lórí ìyún adé tá a wá dé ńgbà náà kìí so onílẹ̀kẹ̀. Ọba Gbàdàmọ́sí Adébímpé Àkànbí ńlọ́wọ́ adé adé onílẹ̀kẹ̀. So ti rí orípele ìpele bí ẹ ṣe ń tò ó bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ìlú bá ṣe rí iná ẹ̀ ní ọ̀làjú ń bá ìlú. Gbogbo alágbà pé Ìbàdàn ló tóbi jù nílẹ̀ èèyàn dúdú, Black Africa mo wí o, torí wọ́n sì jọ ń fa Ìbàdàn àti Johannesburg pé wo ló tóbi jù. Ìbàdàn nílẹ̀ tẹ́lẹ̀ ni pé a mọ̀ pé ṣé Ìbàdàn ló ní bíi tó ṣe pé ọmọ rìn ọmọ kan 10,000 acres of land tí Ìbàdàn ò ló ń gbà náà, tí ò sì sí ìyẹn bẹ̀ lẹ́yìn pé kí wọ́n dẹ̀gbẹ́ ìjọba fi lè dáko kí wọ́n dáko. Ìní wọ́n ń lò ó fún ìní nǹkan wá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ wá ti di ìlú. Nígbà wá di ìlú, a gbọ́dọ̀ mú ìlọsíwájú bá ìgbèríko Ìbàdàn. Wọ́n ti kú òlóko, àwọn gan ti di ìlú. Ọ̀dà àfẹ́yìn baálẹ̀, ẹ̀yin baálẹ̀ kan bẹ, Tá a fún ní adé nílẹ̀ Ìbàdàn. Nígbà wọ́n parí gbogbo ìwádìí, oníwáwí ọlẹ́rìí wá, tó kálukú bá sì ti ń rojọ́, ó ń kálukú ní wá ilé wọn wà mọ́gàjí àbólóyè ẹbí wọn kan láti fi gbé ẹjọ́ wọn lẹ́sẹ̀. Ṣé lóòótọ́ ni àbàbà yín ló tulẹ̀ fún wọn, bó wọn ṣe jẹ́ sí yín? Àwọ̀tán lọ́ba o, lẹ́gbẹ̀ẹ́ apẹtẹ kan náà, àwọ̀tán ní ọba. Alákùfò wọn lọ́ba, ọba ń bẹ lákùfò báyìí lára àwọn tí wọ́n fún ládé. Kábàá lè mọ tá a sọ àti tá a dá àti ìyá adé tá a gbà. Kí mo wí?
Iyì adé tán gbà.
Nígbà ó rí bẹ́ẹ̀, á fún yín ládé. Ó rí pé jọ́ta lọ sí Àkùfò, mo fi ẹ́stéètì ńlá kan hàn wá tí wọ́n kọ́ sákùfò. Ìjọ mo ti ń lọ, mò ń rí àwọn ẹ́stéètì míì ní, ṣùgbọ́n tí ń bẹ lórí èèyàn àti tó fẹ́ gbé bẹ̀, à mo kan sára àfihàn wájọ́ náà ní ara nǹkan ìlọsíwájú tí wọ́n fẹ́ kọ́ máa bá lùnú títì tí gómìnà wa Ẹnjìnà Olúṣèyí Mákindé sì ń ṣe bọ̀ láti Apẹtẹ, níbi tíjọba tàná parí ẹ̀sìn tẹ́ ń bá bọ̀ lákùfò. Wọ́n tí tó bá ti dákùfò, àwọn tó ń gbé láti Àkùfò yóò tún gba Ìdó lọ sí Ọmí Àdìó, tó pé yóò tún lọ jábẹ́kúta. Ara lọ síwájú tó ń banu ọ̀dà àti gbàgbà fẹ́ fún wọn ládé. Sáwọn wà wà níjòyè, wọn ò sì ní dọ̀bálẹ̀ fún wa, àwa sì lólórí wọn. Ọgbọ́n wo la wá fẹ́ dá o? Ọgbọ́n wo la wá fẹ́ dá o? Àfi ká wọ́ àwọn tó jẹ́ ìjòyè àgbà, ká gbádé bọ̀ wọ́n lórí.
Ìyún àwọn high chief náà.
High chief. Tẹ́ bá fi lè dé adé, àwọn baálẹ̀ tá a ti sọdọ̀ba, wọn ò ní lè rí wọn fín. Wọn ò lè tẹ̀ fún wọn bí wọn ò tiẹ̀ ní lè fadé dọ̀bálẹ̀. Ọba máa tẹ̀ fọ́ba, ṣùgbọ́n ọba ńlá tí ń gbàdọ̀bálẹ̀ ọba ń bẹ o. Àtàndá ọba tó tó tó, Ọ̀jájá ọba tó tó tó, Àwùjalẹ̀ ọba tó tó, Aláké ọba tó, Ọ̀ràngún ọba tó, Olówu ọba tó. Àwọn ọba kan ń bẹ. Ó rí i pé mo sọ fún ọ pé adé orí alára kò tí ì sí méjì irú ẹ̀ lẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Èyí sọ pé òun ló ju gbogbo adé yòókù lọ, àmọ́ àrà tí ń bẹ lára rẹ̀ mọ̀ ń sọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Bọ́ ọba sì délùú Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó, ibẹ̀ mo sọ fún pàdé àbàmì ń bẹ, kò sọba tó nírú gbogbo adé èèyàn ńlẹ̀ Yorùbá. Ẹ bá sì lóun nírú ẹ̀, ẹ gbé jáde kárí. Adé tí ò ní jùkúlú bọ́ báyìí lọ, tẹ́ bá gbé lórí ọba wọn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní pẹ̀sà, adé yóò sì máa tóbi, yóò máa tóbi. Ojú tó lé.
Bàbá mi
Mo sọ fún ọ pé ìlú ti wà ṣáájú lára àwọn ìlú mẹ́jọ tí mo kà lọ́jọ́ sí nínú Ta ni Yorùbá, pé ó ti wà ṣáájú Ilé Ifẹ̀. Ọ̀rọ̀ tó ń bọ̀ lọ́jọ́ iwájú. A wàá fẹ̀yìn ní adé irú tẹ́ ẹ kọ́kọ́ dé nìbàdàn ilá fún àwọn baálẹ̀. Ojú tó lé sọ̀ ń gbọ́.
Irú ta kọ́kọ́ dé ń bàdàn
Tí èsè onílẹ̀kẹ̀.
Lápá wọn baálẹ̀.
Tá a fọwọ́n baálẹ̀, irú ẹ̀ la sì fún ẹ̀yin high chief tí èso onílẹ̀kẹ̀ tí Olúbàdàn ń dé ní ìsìn. Ojú tó lé.
Bàbá mi o.
Só ti yé?
Ó yé mi.
Sọ wo bí tólúbàdàn náà ti bẹ̀rẹ̀. A sọ pé bólúbàdàn dọ́gba. Kí mo wí?
A sọ pé ìyàtọ̀ Olúbàdàn ẹ di nǹkan kan náà.
Olúbàdàn ti kú òní coronet adé kórímọ́gbófo ìlà ń pè ní kórímọ́gbófo. Adé lòun náà, ṣùgbọ́n kì í ṣe ọba ńlá ní dé. Ọ̀dà adé tólúbàdàn ń déhùn, á wàá pààrọ̀ orúkọ dà fólúbàdàn, yóò wá di Imperial Majesty, ọba ńlá tí í ṣe kí ni, tí ìfọba jẹ. Olúbàdàn ṣe Imperial Majesty tẹ́lẹ̀. Bàbá wọ ọkọ, inú wọn dùn gbàm ni wọ́n gbà á. Kí mo wí?
Inú bàbá dùn, wọ́n fẹ́ òyàyà gbà á.
Ẹni tí sì ń jẹ́ Imperial Majesty ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Àtàndá ọba tó tó tó. Aláàfin ọmọ lọ ilé ẹjọ́. Aláàfin ọmọ lọ kóòtù wípé a Ajímọ̀bí ìnígbà Olúbàdàn gbọ́dọ̀ bá mi jó kọ. Ojú tó lé.
Bàbá mi o.
Ojú tó lé.
Ogun ọ̀fẹ́.
Sẹ́ńdẹ̀ ẹ lè mọ Ìbàdàn tó àárẹ̀ òpìtàn Ìbàdàn, ẹ sì lè mọ ìpìlẹ̀ Ìbàdàn tó ẹni tó mọ ìtàn Ìbàdàn. Àwọn àgbààgbà ń bẹ Ìbàdàn tẹ́ ń jó pìtẹ́ ńlẹ̀ lọ bá wọ́n sọ bí Ìbàdàn ṣe rí fún yín. Ẹ rò pé gbogbo àwọn tí wọ́n ń pariwo wọn, ṣé gbogbo wọn wọ́n nífẹ̀ẹ́ bàbá wa Ajé Ògúngún nísọ̀? Ṣé gbogbo wọn wọ́n nífẹ̀ẹ́ bàbá mi Àkànmú? Ṣé gbogbo wọn wọ́n nífẹ̀ẹ́ bàbá mi Àkànmú? Náà ni, náà ni. Tàbí Ìbàdàn lẹ́ẹ̀mọ́ fún Ìbàdàn lẹ́ẹ̀mọ́ sọ fún mi. Ìbàdàn, Ìbàdàn lọ́mọ ọmọ láìpo múra sí i.
Ó ní ẹ gbọ́ ọ̀rọ̀, kí ló fa Balógun kò bọ́ ọmọ jẹ? Òyìnbó lórí wà wá, òyìnbó lórí wà wá, èèyàn lélẹ́yìí. Ìgbà àkọ́kọ́ sì kọ́ yìí tí wọ́n ṣe nílé Orówùsì, wọ́n ṣe fún Orówùsì, wọ́n ṣe fún Ọ̀ṣúngbẹ́kún, wọ́n ṣe fún Ọ̀làkọ̀bọ́mọjẹ́ Balógun Ìbàdàn. Ọ̀rọ̀ bọ̀ ń bẹ̀, gbogbo ẹ̀ ní ìwú ti tegbòtegbò. Kíni Ìbàdàn oyè Ìbàdàn, kíni kíni kíni, ọ̀tẹ̀wó ni èsì tán bá fẹ́ jẹ Olúbàdàn? Ọ̀tẹ̀wó ni èsì? Ọ̀tẹ̀wó ni èsì? Nẹ́bà ní ẹ̀yàn wá di ìtí bàbá wo Olúbàdàn gbé lẹ̀, ẹ̀yin olóyè àgbẹ̀ Ẹ̀gbá, His Royal Majesty, ẹ̀yin Ẹ̀gbá, kí bàbá ó di Imperial Majesty. Bàbá wo Olúbàdàn ọ̀kọ́ tí wọ́n fi jáde láyé ni wọ́n lò. Ìwà ló fà á ńgbà tí ọ̀rọ̀ wá dé, bàbá tẹ́bálí káwọn gbádé lẹ̀, ẹ̀yin náà yọ Imperial Majesty, ẹ̀yin náà yọ ọba di kí ni?
Fàǹfà.
Kò sẹ́ni tí ó fẹ́ débi tó ga tí ń fẹ́ bọ́ọ̀lẹ̀. Ìní ń fà á tójú wá fi rí tó ń gbà táwọn ológun tí wọ́n ń ṣèjọba, tí wọ́n bá débẹ̀ láàrin ọdún kan, àwọn ṣètò náà ni àwọn sì dá padà. Kò sẹ́ni tí ó fẹ́ débi gíga. Bẹ́ẹ̀ sì ni tá a fi fún àwọn títa àwọn baálẹ̀ ìgbèríko kò ní tó tiwọn, àwọn ò ní tó adé orí tiwọn, kò ní tó ti yí ẹ̀sìn ní ọ̀wọ́n àtó ń bẹ. Ẹ má jẹ́ á sọ̀rọ̀, ẹ lọ gba gẹ̀ẹ́sẹ̀tì, ẹ lọ gba àbọ̀wádìí àti gbogbo òfin tọrọ mọ́ kẹ́ẹ̀ka. Ṣebí gómìnà láwọn ìgbìmọ̀ tó yàn, ṣebí gómìnà láwọn ìgbìmọ̀ ojú tó lé èyí tó fàánù ẹjẹ́ á mú ìlọsíwájú bá àwọn local government yòókù mẹ́fà yòókù tó ti kúrò nígboro Ìbàdàn. Ọjà Gbági tuntun, ara àwọn local ẹ̀bẹ́gbẹ́dá ló wà. Àbí ẹ sọjà tó tún mówó wọlé, ọjà tí ó pa owó ju Gbági tuntun lọ́lẹ̀ Ìbàdàn ẹ mú wá. Ọjà ńgbà ọba orin Saheed Òṣùpá kiri, ó ní Gbági nílùú Ìbàdàn tó tóbi ju ìlú kan lọ. Ó ní gbogbo màtàmàtà tó fẹ́ tantáyé ń tà kó lọ sí Gbági, orísun ajé láti ibí náà láti ti lọ ọbẹ̀ wo Gbági hun Ẹgbẹ́dá lọ wà. Wá wo láti abẹ́ bíríìjì afárá Ìwó Ròdù tó fi wá lọ dé tóògèètì lọ́hùn, fi gbó tọ́ kàn hàn mí mọ́, sì wòye ìṣẹ́jú tó fi wa ọkọ̀ tí ó bá fẹ́ súnmọ́ 30 ìṣẹ́jú. Express ńlá ni o tó lọ sífẹ̀ẹ́ o, tá a fi wá lọ dé Àṣejì rẹ̀ níbi tílẹ̀ Ìbàdàn pín sí. Wá sọ fún mi o, sọ́tò kí wọ́n ládé àbí òtó kí wọ́n ládé? Ojú tó lé.
Bàbá mi.
Ojú tó lé.
Lógun ọ̀fẹ́.
Ojú tó lé.
Káró lé o.
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu. Àtúntò ìmọ̀ ń wà, irú ẹ̀ náà ni yálà o, ẹgbẹ́ adé orí yín lẹ̀, ẹ padà sí high chief tá ń jẹ́. Àtúntò míì kọ́hún. Ṣùgbọ́n àtúntò yìí, níjọ́ tí high chief àti bàbá mi ọba Onídòó, kábíyèsí Onídòó bá jọ pàdé, high chief ní olóyè Olúbàdàn, ọba ní òun, ẹ wá já mọ bíjọ́ náà ó ṣe rí. Níjọ́ tóun àtàlákùfò bá jọ pàdé, high chief àtàlákùfò bá jọ pàdé, ẹ wá sọ fẹ́mi yìí pé kí alákùfò kó wá dọ̀bálẹ̀ fún high chief. Bẹ́ẹ̀ àárẹ̀ òpìtọ̀ bá ní bọ́ọ̀tà yìí pé mọ́ bàṣà jẹ́, ọba èé dọ̀bálẹ̀ fún olóyè. Ó kéré ó kò kéré, ọba àlú kan ní í ṣe.
Ọba ní, ọba ní.
Ojú tó lé.
Káró lé bàbá mi.
Ẹ tí ó sọ̀rọ̀ Ìbàdàn yóò múra. Bẹ́ẹ̀ bá ṣe lẹ́ẹ̀tọ́, ẹ ṣọ́ra kọ́mọ̀ tó dàrú. Kí mo wí?
Bẹ́ẹ̀ bá ṣe lẹ́ẹ̀tọ́, ẹ ṣọ́ra kó mọ̀ tún dàrú.
Torí wípé ọwọ́ gómìnà kún báyìí, ọ̀tún ń fà, òsì ń fà á, ṣùgbọ́n àní fẹ́ kó dàrú. Ẹ̀ńbàṣì súnmọ́ ni a fẹ́ gbọ́rọ̀ rẹ̀ ju tẹ tí ò súnmọ́ ni lọ. Kódà bọ́rọ̀ ẹ tí ò súnmọ́ ni ọ̀tà bọ́tà, àní fẹ́ gbọ́. Ààrẹ òpìtàn lè jẹ́ igún lásìkò yìí, àbí bí bá ń bẹ láyé máa pé mo wí tèmi.
Bí bá pẹ̀yìn ìdà tán, wọn á pè mo wí tèmi. Bí bá ń bẹ láyé, máa pé mo wí tèmi. Ojú tó lé.
Bàbá mi.
Kìí ṣe pé orí gómìnà àná dàrú. Kí mo wí?
Kì í ṣe pé bàbá.
Ó kú ti lọ. Gómìnà àná ti kú, ó ti lọ. Kìí ṣe pé orí ẹ̀ dàrú. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Èyí tí ń ṣẹlẹ̀ nígbà àti ètò ṣebí ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn náà wọ́n yarí, gbogbo àwọn olóyè àgbà wọn làwọn ò ní gbà. Ṣé owó ni wọn ò rí rí, mọ́tò wọn ò rí rí tán fi wá pa wá gbà. Kílùú ọmọ bàjẹ́ náà ni adétẹ́sí làwọn tó gbélé ní ìsìn, kìí ṣe pójú tì wọ́n. Kílùú ọmọ bàjẹ́ ni. Ọ̀dà bẹ́ẹ̀ bá lẹ́ wọn lọ tẹ́ bá láwọn ò gbélé, ṣèbí ká mẹ́jọ Olúbàdàn lọ́dún 10 ni. Ẹnì kò sì lè jọ Olúbàdàn lẹ́yìn ọ̀tún Olúbàdàn. Kí mo wí?
Ẹnì kan ò tún lè jọba lẹ́yìn ọ̀tún.
Lẹ́yìn ọ̀tún Olúbàdàn. Balógun náà, balógun Olúbàdàn sì wà lára àwọn tó gbadé tó tún kàn lẹ́yìn òun. Nítorí ọ̀rọ̀ ìgbẹ́gẹ́, ọ̀rọ̀ ìgbẹ́gẹ́, àwọn èèyàn ń gbé ẹ̀bí fún gómìnà àná tí ò sì rí bẹ́ẹ̀. Ẹ wá gbígbí ìgbìmọ̀ èyí tó yẹ kí ìjọba tòní ó sí àbọ̀ wádìí ìjọ náà ni ẹ gbé jáde. Kí mo wí?
Àbọ̀wádìí ìjọ náà.
Káwá yan àwọn ìgbìmọ̀, ẹ já ṣe àgbéyẹ̀wò rẹ̀ kí gbogbo ìlú wa nínú ìlànà láwọn ìlú tó ti lajú ìtẹ́ máa ń ṣe nu. Bẹ́ẹ̀ ṣe parí gbogbo ẹ̀, ọ̀yẹ̀wò ti tẹ̀ níwèé, ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ ni o, àárá ni o, kò sì tara ìlú lọ́wọ́. Irú kan rú ẹ̀ lélẹ́yìí. Inú ìwé tẹ̀ ń wò lọ́wọ́ mi, ṣé náà yóò jáwọn èèyàn ó rí i. Ìbàdàn Traditional System and Reform Regeneration, Tivolius, Chief Tivolius Adeleke Akinyele ló kọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, lọ wo bí ìpìlẹ̀ Ìbàdàn ṣe rí. Ìwé ńlá ni. Wọn ò tẹ́gbà wọn parí ẹ̀, wọn ò tẹ́ ní Nàìjíríà o, wọn ò tẹ́ Nàìjíríà tó ṣe pé ó sì wọ ibikíbi lágbàáyé ni. Láyé bàbá wo Òdúlànà iná sì gbé wo ìjáde. Gbogbo àtòyè ilẹ̀ Ìbàdàn èyí tá à ń lò ní bẹ́ńbẹ́, mélòó náà la wá ń tẹ̀lé? Mélòó là ń tẹ̀lé mọ́? Nínú agboolé kan wọ́n ń jẹ mọ́gàjí méjì ń bò mí. Àmójútó gbogbo èèyàn, à ń pín agboolé, à ń da gbogbo ẹ̀rú súkẹ́ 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 súkẹ́, àmójútó mọ́. Òfin wo la fi ń fi yẹn joyè? Àmójútó. Ààfin Olúbàdàn àti ń kọ́ látọdún gbọ́nrin. Wọ́n bẹ̀rẹ̀ ààfin Iléṣà láàrin ọdún kan, wọ́n parí ààfin Iléṣà. Ó ti lé lógún ọdún tó ti ń kọ́ ààfin Olúbàdàn táì parí rẹ̀ dòní, táì parí rẹ̀.
Odidi Ìbàdàn.
Ẹ odidi Ìbàdàn. Wọ́n bẹ̀rẹ̀ ààfin Iléṣà kè pọ́dún kan, wọ́n parí ẹ̀. Àmójútó ojú tó lé. Tó bá wá di ọ̀la, bóyá á tètè ṣètò lọ́la torí ọ̀pá létò lórí rédíò. Tá a bá wá lè ṣe ètò lọ́la, á ṣètò lọ́túnla lágbára Ọlọ́run. Apá kìíní lẹgbọ́ yìí, wọ́n pàjùbọ̀ ọ̀rọ̀ ní ìtàn gángan ìbẹ̀rẹ̀ ojú tó lé.
Bàbá mi.
Ọ̀rọ̀ ọmọ ń sọ. Tó bá wá di ọ̀la, ìwà bẹ́ẹ̀ látòrí mọ́yẹ̀ bí ọ̀rọ̀ oyè Ìbàdàn ṣe ń rí àtàfijọ́ rú ẹ̀ àti ibi tó dé dúró. Ojú tó lé.
Bàbá mi o.
Ojú tó lé.
Kárólè.
Ẹni tí ó bá bá wa débẹ̀ kò lè mọ tá à ń ṣe, kò lè mọ tá à ń ṣe. Ojú tó lé. Ṣé ká gbà pé ká àbí méjì ká tó mọ tá àtàdé?
Bẹ́ẹ̀ ni bàbá.
Òkè ẹ̀rọ dábì pè wá, lè pè sórí 08023687432. Ẹ sì lè fi +234, +234 náà la pin síbẹ̀ yẹn, +2348023687432. Àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn apá kìíní apàjùbàtàn ni, apá kejì gangan ni tàǹtàlàyé ọ̀rọ̀ bẹ̀rẹ̀. Á lọ mú látàyè baálẹ̀ mọ́yẹ̀ Okùn Adé. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà ní ojú òpó wa, wọ́n ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Bámidélé, Amẹ́ríkà.
Bàbá wa Bámidé láti Amẹ́ríkà.
Olóyè Laji Abbas.
Ẹ bá wa dá sétò.
Ọpọlọ yín ò ní dàrú.
Àṣẹ o.
Ọlọ́run ọmọ òkè.
Àṣẹ.
Èmi rò pé ibi tọ́rọ̀ dé yìí, ó yẹ kí wọ́n mọ̀ pẹ̀lú bó ṣe jẹ́ kólóyè nílẹ̀ Ìbàdàn. Ó yẹ kí wọ́n máa pè yín kí gómìnà ó fún yín ní bọ́yá ọ́fíìsì ní kí n pè ní o, ṣùgbọ́n kí wọ́n fún yín láyè kan ní ọ̀rọ̀ bá ta kókó báyìí.
Kẹ́ ẹ máa nípìn nínú dídá sí ọ̀rọ̀ bóyá local government affairs ni o, àbọ̀rọ̀ oyè jíjẹ ní pàtàkì ní Ọ̀yọ́ State. Ọ̀kan nìyẹn. Yorùbá ní ọgbọ́n pín àbí ọ̀nà. Ìbéèrè kan wà lọ́kàn pé ǹjọ́ sì òjì jọba nìbàdàn?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ yín o? Hello, ah, hello, ah.
Ǹjọ́ ṣe.
Ẹ̀hẹ́n, ǹjọ́ ṣeé ṣe, mò ń gbọ́. Hello.
Ẹ
Ẹ bá wa tó gbé ẹ tó ọ̀rọ̀ yẹn.
Bọ́lá Ìgè jẹ. Ìbéèrè mi ni pé sọ ṣeé ṣe kí àjòjì ó jọba nìbàdàn? A mọ̀ yìí pé Iléṣà ni olóògbé bọ̀.
Kíní ojú òpó wọn tó òkè àwọn local call tó fẹ́ wọlé ni. A ti gbọ́ ìbéèrè yín, ojú tó lé.
Bàbá mi.
Wọ́n ní ìjó ṣeéṣe lájèjì kó jọba nìbàdàn, àmọ́ ojú tó lé, odò ó dì, àjèjì kò lè jọba ní Ìbàdàn, ọmọ Ìbàdàn ló lè jọba ní Ìbàdàn tó nílé tó lágboolé títí di ọdún 1893.
kí
Ọdún kí mo pè é?
1893.
Ìwọ tó bá ti wà nìbàdàn láti ọdún 1893 lọ́mọ Ìbàdàn. Àwọn Ìgbìrà ń bẹ láàrin wa o, àwọn Núpé tá à ń pè ní Tápà, Làwọn Léǹpe là ń pè Tápà, Léǹpe, wọ́n ń bẹ láàrin wa.
Tápà.
Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú, Ìlọ́ra, gbogbo àwọn oríṣiríṣi ẹ̀yà, Èkìtì, gbogbo alájọ jẹ́ Ìbàdàn. Ẹ jẹ́ n gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Akin Ọládìméjì lórúkọ láti Fọ̀kọ̀.
Láti Fọ̀kọ̀ nílẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Ṣé Fọ̀kọ̀ gangan ni yín?
Bẹ́ẹ̀ ni, ilé alásòro.
Àpò sífìlà fún yín, bàbá o.
Ẹ rọra.
Àwọn onílùú wọn pè sórí ètò.
Ẹ àyègbè ṣé ẹ̀yin onílù náà lẹ́wà lórí ètò. Ìbéèrè tí mo ní òun ni pé àwọn ọba tí wọ́n ipò ọba tí wọ́n fáwọn olóyè àgbààgbà yẹn, ṣé tí wọ́n bá wá di Olúbàdàn ní ààtò tó wà ńlẹ̀ fún, ṣé wọ́n àwọn ipò ọba yẹn ó parẹ́ àbí ó ti di ọba wọn nù? Àmì àkànfọ́kọ́ ọ̀rọ̀ ìjọba ọ̀rọ̀ ni o ṣé kó
Ó yé mi.
Ṣe kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba yìí ṣàtúpọ̀ ọba yìí tá a parọ́?
Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ jẹ́ Ẹ jẹ́ ń fọ èsì ọba tá a fún wọn.
Ẹ ṣé gan ni.
Ẹ rí i pé mo ní coronet ni, kì í sáde onílẹ̀kẹ̀ bíi ti bàbá wo Olúbàdàn. A dẹ̀ gbé bàbá, a gbé bàbá lọ sí Imperial Majesty. Táwọn bá ti kú òun bẹ́ẹ̀, olóyè míì ní ọgbà.
Ní ó gba Imperial Majesty.
Ní ọgbà tiwọn, Royal Majesty táwọn gbé lẹ̀. Tọmọ ní sìn báyìí á pé tí wọ́n bá ní kí wọ́n dá padà sí intan bá bọ̀ tẹ́lẹ̀, tí Ọ̀tún Olúbàdàn, bàbá wa Moshood Lẹ́kan Balógun, tí wọ́n bá jọ Olúbàdàn, èyí táwọn gbé lẹ́hìn kì í ṣe pọ́dọ̀ wọn ni yóò tún bọ́ sí mọ́ o. Ọdún ẹlòmíì, olóyè míì yóò tún wọgun wọn. Ọ̀dọ̀ tiẹ̀ ní ọ̀bọ̀ sí. Níwọ̀n ìgbà tó ṣe pé tólúbàdàn kan bá kú òun bẹ̀, kì í ṣe pọ́mọ tiẹ̀ náà ní í jẹ́ ojú tó lé.
Àgbọ́yé.
Sọ pé tólúbàdàn kan bá kú òun bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè béèrè o. Tólúbàdàn bàbá wa nísìn Ajé Ògúngúnú sọ kú òun bẹ̀, wọ́n láwọn ọmọ tẹ́ lámìlaka, ọmọ wọn kọ́ lọ́kàn ibòmíì lọ́lọ́. Irú ẹ̀ náà wọ́n wá wò pé nínú àwọn olóyè àgbà 10 wọn iná ẹ̀ láti máa ṣe kí ni o. Tẹ́lẹ̀ kan bá ti ń sún, àmọ́ fẹ́lòmíì ní adé mi. Àní kí ìwé ìlọ ẹ̀wọ̀n ó gbé jáde, kí gbogbo òlú ó rí ìlànà, kí gbogbo èèyàn ó sì wò ó. Tábà wá rí i pé àwa àjọ gbé wo, a máa ń pe ìgbìmọ̀ ọ̀dà. Téèyàn bá parí ìwé tán, èyí a máa pe àbọ̀ wádìí ní àtúmọ̀ èèyàn wọn pé kẹjá yọ gbé yẹ̀wò, ṣé kìíní ìdá sófúyẹ́ sọ́tẹ̀wọ̀n sóṣègbà kan. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe gẹ̀ẹ́sẹ̀tì lórí ọ̀rọ̀ lọ́balọ́ba àti àtòlú, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ojú tó lé.
Bàbá mi.
Kì í ní tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ torí káàrí fi ọmọ bá a wà lọ́dọ̀ àwọn
High chief.
Baálẹ̀ o, baálẹ̀, baálẹ̀ tá a ti sọ di ọba, mo ti sọ ní lọ́fàá. Ṣùgbọ́n pé tá a bá fẹ́ dá sí ọlọ́ọ̀bà akọ́ gómìnà wa tòní máa ṣe.
Àṣẹ.
Torí pé èrò pé àwọn baálẹ̀ o, Wọ́n rí pé wọn ò mẹ́nu bà ọ̀rọ̀ àwọn baálẹ̀ pé ẹ̀já gbadé lórí àwọn baálẹ̀ jọ́kẹ́ láti fún gbogbo aládé mọ̀ pé Àwọn tí ń dádé tí ó dà wọ́n ti ń tòlú irú bí ìmọ̀ gbogbo ẹ̀ bàbá wọ bo onídòó nígbà transformer gbòòrò òdó tó bàjẹ́, wọ́n ti ń ìbá ní senator tọrọ ọ̀dọ́ kan sáà ní state honourable à ní federal honourable tọrọ ọ̀dọ́ kan.
Wọ́n sì ti ń dádé.
Ká fúnra kábíyèsí ló gbé transformer tuntun lọ. Mo ya fídíò rẹ̀, mo fi hàn wá ni ló gbé transformer fún wọn bẹ́ẹ̀. Gbogbo ògbóró sì ti ń dáwó. Kódà tí bàbá bá tún gbọ́, wọ́n ti yọ náà ńlẹ̀ báyìí pé agbára rẹ̀ ò gbẹ́dọ̀ mọ́ ní tá à ń sọnù. Bí ìlú ṣe rí lánàá kọ́ lórí lónìí. Pẹ̀lú ẹ̀ náà ń gba àwọn ṣe tí wọ́n tan náà, wọ́n wá ní rárá, a gbọ́dọ̀ rẹ́yọ kan sí. Àwọn ìdó làwọn tó gbọ́dọ̀ lẹ́yọ kan. Wọ́n wá lọ yọ̀yún lẹ̀ pé owó tà ń dá ẹja dá, bàbá ti kẹ́ wa, wọ́n ti gbélé fún wa, a gbọ́dọ̀ ní ìkan sí. Èmi sì ti gbọ́ pé bàbá làwọn tó ń gbẹ́yọ kan bọ̀. Ṣé tí wọn ò bá fi jọba, bó o ní ó ṣe nípa nínú ìlú rẹ̀? Níbi tí ilẹ̀ tí èsì ti lè ṣiṣẹ́ àgbẹ̀ wà jù lónìí nípínlẹ̀ nílẹ̀ Ìbàdàn, ìdókò kan ń bẹ. Kí mo wí?
Ìdókò kan.
Nígbà ilẹ̀ Àkòsíbi tó nínú local government tó nílẹ̀ tó dòó sí.
sí àgbẹ̀.
Ọba tí kò lójú odò Ẹlẹ́yẹlé tó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ìrìn ìdónù. Ó dìgbà tó bá tó dé àlà òkè ògùn kó tó dúró. Níjọ́ tí mo kọ́kọ́ ń lọ, tí mo ń lọ sí Ìlàjú níbi tí kábíyèsí gan ń gbé, nígbà mo rìn rìn, mo ní ẹ wá, èmi ò padà bí bẹ́ẹ̀ ṣe sọ pé ó tún wà wájú, ó tún wà wájú yìí nílé àárín náà nígboro òdó yìí. Ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Wojọ́ tá a fi ọ̀nà àkùfò, àwọn èèyàn táwọn èèyàn sọ, àwọn èèyàn pè mí ní pé ṣé nígboro Ìbàdàn náà nílẹ̀ tó wà nínú gbé nínú ẹ̀gàn wà? Mo ní ẹ̀ tí ì rí nǹkan kan. Nígbà wọn sọ pé Ìbàdàn ló tóbi jù, sẹ́rò pé bóyá àárín ìgboro. Mo wá sí géètì, mo lọ bẹ̀rẹ̀, mo lọ mọ̀ pé wọ́n ń wí Ìbàdàn nílẹ̀ tẹ̀gàn kọ́. Ojú tó lé, ojú tó lé, bó ṣe rí nù, ojú tó lé, bó ṣe rí nù. Àbí wọn náà ní ìbéèrè?
Bàbá mi, oyè iye kábàtà wa tún rí pèsè lókùn báyìí.
Ọjọ́ tiẹ̀ ti ń lọ, ọjọ́ ti ń lọ. Ẹ̀já fìyókù di ọ̀la àbọ̀túnla. Tá a bá ti ṣètò lọ́la, àìní ṣètò lọ́la wa, torí wípé alétò kan tá a máa ń ṣe lórí rédíò yẹn, IBR ní 92.5 FM ní ìgboro Ìbàdàn, tá a pè ní Ìtàn Yorùbá yìí náà la pè ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, láàrin aago 9 sí 10. Ẹnìkan ti wà lójú òpó, jẹ́ ń gbé ìpè. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o.
Ẹ kú ètò ààrẹ, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ tèmi ni Akíntúndé Balógun, ọmọ Orówùsì Ìbàdàn.
Kábíyèsí o, ọmọ baálé Orówùsì ní ilẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ pẹ́ fún wa ààrẹ o, ẹ kú àtúntò ìlú. Ìbéèrè tí ẹnìkan tẹ̀ sí orí fọ́nrán yẹn, èmi náà fẹ́ béèrè. Ó ní
Èmi ò tẹ ẹni torí ó ti jásà tèmi, tèmi bá ń ṣètò lọ́wọ́, èmi èé ka àwọn nǹkan táwọn èèyàn bá kọ. Mò ń gbọ́ yín.
Wọ́n tẹ̀ síbẹ̀ pé Bọ́lá Ìgè ó jẹ oyè Aláṣà ní ìlú Ìbàdàn. Ẹ jẹ́ bá wa yànnàná ẹ̀.
Ẹ ṣé gan ni. Bọ́lá Ìgè jẹ oyè Aláṣà ilẹ̀ Ìbàdàn, ìdálọ́lá nù. Kí mo pè é?
Ìdálọ́lá.
Là ń pè ní honorary chief. Gbogbo ẹ̀ ní ìwé ìṣàlàyé tí bàbá wa olóyè Tifolius Adeleke Akínyẹlé kọ. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé ń pa rẹ̀ nípa ìlànà èyí tó dúró tí wọ́n èdúró lé lórí lásán kò jọrọ oyè ilẹ̀ Ìbàdàn lọ. Tí wọ́n èdúró lé lórí a pè ní Ìbàdàn traditional system, ètò ilẹ̀ Ìbàdàn. Oyè ń kèé ṣe oyè ìlú, kèé ṣe ìjòyè. Ọ̀tọ̀ ni olóyè, wọ́n rí pé mo ti sọ rí, ọ̀tọ̀ lolóyè, ọ̀tọ̀ ni ìjòyè. Ìjòyè làwọn tọba. Èmi náà nísìn olóyè ni mí, àmọ́ mi ṣe ìjòyè Olúbàdàn. Olóyè Olúbàdàn ni mí, torí pé Olúbàdàn ló fún mi ní ewé oyè. Ẹni tí Olúwo bá fún léwé oyè, olóyè Olúwo ni. Irú tẹ́ fún Délé Mọ̀mọ́dù. Tí Aláàfin bá fún yẹn, irú tí wọ́n fún Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n fún King Wasiu Ayinde Marshall, oyè ìdálọ́lá ni gbogbo èèyàn. Kí mo pè é?
Oyè ìdálọ́lá.
Oyè ìdálọ́lá lèyùn. Nílẹ̀ Ìbàdàn, àwa máa ń fún onílé àti àlejò ní oyè ìdálọ́lá. Ẹni tó bá ń bẹ nílùú tó ti nípa nílùú Ìbàdàn, a máa ń fún lóyè ìdálọ́lá, kì í sọmọ ìlú nìkan. Kí mo wí?
Kì í sọmọ ìlú nìkan.
Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yìí, tó bá ṣe pé àlejò náà ló ń ṣe é, wọ́n lè fún un, kì í ṣe dandan kí wọ́n fún èmi.
Ó rí i pé àwọn bàbá wa tí wọ́n pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní pé ó yẹ kí ìjọba irú àwa báyìí kí wọ́n ní àwọn èèyàn pọ̀ tí wọ́n mọ ìtàn. Tí wọn ò bá lo àwa, kò sọ pé wọn ò lo àwọn míì. Kí mo wí?
Kò ní wọn lọ ẹlòmíì.
Kì í ṣe pé bóyá kò wá sírú Lájí Àbáàsì o, àwọn èèyàn ń bẹ tí wọ́n mọ ìtàn rẹpẹtẹ, àmọ́ kò sí láì fi ń bẹ̀, aburú ò sí ń bẹ̀. Ẹni tí a bá gbádé fún, káwa náà gbádé fún un. Bàbá wo Olúbàdàn àná tí wọ́n gbéṣẹ́ yìí, àwọn náà náà fún wa ní oyè tí gbogbo àgbáyé sì tẹ́wọ́ gbà, iná ìlà tó fi gba àmì ẹ̀yẹ tó ga lágbàáyé. Ṣùgbọ́n tí wọ́n bá pè wá, á dá sí. Kódà kéèyàn ọmọ lùlù lẹ́kùnlé mi, bí ọba pè mí, èmi dá sí, torí tí ìtọ́lọ̀ ń gbélé mi lọ́wọ́ ju gbogbo èèyàn lọ. Báwọn kan ọba sì mọ́ fún wa lónìí, àwọn tí wọ́n mọ́ fún wa lọ́la ń bẹ. Kí mo wí?
Àwọn tán mọ̀ fún wa lọ́la ń bẹ, bàbá.
Wọ́n ń bẹ. Ojú tó lé jámọ́ ta àtàrí, jámọ́ ta àtàrí.
Tó títí ọ̀la àbí ńjọ́ ajé Monday tá a tún padà, Hasan Taiwo olùkọ́ mi jíjẹ́ kí n wípé ká tún fi rí pàdé títí ìgbà náà, ó dàbọ̀.
Tó mo kí ọmọdé wa o, mo kí àgbà wa, ilẹ̀ Ìbàdàn kò ní bàjẹ́ o. Lórúkọ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ará òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Àbáàsì fi ń kí wa yí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró títí ìgbà tá a tó pàdé, ire o.
Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbáyì, asọ̀tàn gbóyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ balábẹ́.